Dr. Zabby's Talk Show.
A kí wa nílé lóko lẹ́yìn òdì, a kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, a kú déédéé àkókò yìí níbikíbi tí ẹ bá ti ń darapọ̀, tẹ́ bá ti ń bá wa wo ètò yìí. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Wípé ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ títí yín bẹ̀? Ẹ bá mi fi sínú comment section ipò tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ṣé Germany ni, ṣé Italy ni, ṣé UK ni, tàbí America ní àpapọ̀, tàbí Ghana ni, tàbí Côte d'Ivoire ni, tàbí ní Nàìjíríà, tàbí nílẹ̀ káàárọ̀ oòjíire? Ibo ló jẹ́ ń bẹ̀ tẹ́ ti darapọ̀ mọ́ wa láti bá wa wò tó wa? God bless you. Now, lọ́jọ́ títí òní, a fẹ́ sọ̀rọ̀ lórí àwọn tán ni leader of tomorrow, àwọn ọjọ́ ọ̀la. Wọ́n ní bẹ́ẹ̀ ni bá máa ṣe rí, tàbí bí Saturday bá máa ṣe rí, ó yẹ ká ti máa rí, ká ti máa gbóòórùn ẹ̀, ká ti máa rí sílẹ̀ bóyá látọjọ́ Wednesday, gẹ́gẹ́ bí àwọn Ìjẹ̀bú bọ́n ṣe máa ń ṣe. Àwa Ìjẹ̀bú ká máa ṣe party, kí party yẹn jọjọ́ Saturday, ẹ ti máa máa rí látọjọ́ bí Wednesday tàbí Tuesday pàápàá. Àwọn ẹ̀ máa ṣe wọlé fún àwọn ẹ̀ máa máṣọ ẹbí, àwọn ẹ̀ máa ti bẹ̀rẹ̀ sí ní máa po oúnjẹ, kán ti máa máa dáná oúnjẹ, kán ti máa máa só màálù mọ́lẹ̀ níwájú ilé. Ẹ má ti máa rí fọ́ wọ́n fẹ́ ṣerun, wọ́n fẹ́ ṣerun nílé. Ènìyàn má ti máa mọ̀ bó ń ṣe máa rí ilẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn lórí ibi tí ọ̀rọ̀ ibi tó ń pè ní Nàìjíríà yìí tó bá àwọn èèyàn dé, bí àwọn leader of tomorrow bó ṣe fẹ́ rí. Mo dẹ̀ ń sọ nǹkan kan, mò ń tẹnu mọ́ gbogbo àwọn tó ń wo wípé ẹ Yorùbá, ẹnu wa ò kò alẹ́, ẹ jẹ́ á gba nǹkan tá a fẹ́ gbà. By the time tá a bá gba nǹkan tá a fẹ́ gbà tán, ẹ máa rí wípé ẹnu wa kò, à lè bára wa jà, à lè bára wa parí ẹ̀. Ta ló mọlé bàbá búbù? Ta ló mẹnu ọ̀nà ilé ẹ̀? Nobody tó mọ̀. I'm pretty sure pé bàbá Bọ́lá Ahmed Tinubu gan, wọn ò lè mẹnu ọ̀nà ilé ẹ̀. Ẹ̀rọ Aso Rock náà mọ̀. Tó bá dẹ̀ máa mẹ́nu ọ̀nà ilé bàbá búbù, wọ́n máa sọ wípé bóyá ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì làwọn lọ́ọ̀bẹ̀ ni. Irú Dàpọ̀ Abíọ́dún sìn, àmọ́lé ìyá, àmọ́lé bàbá ẹ̀, àmọ́ ibi tó ṣẹ̀ṣẹ̀ kọ́ nígbà tó dórí oyè. Nàìjíríà tí mo lọ láìpẹ́ yìí, mo ì drive gba wájú ibi tó kọ́ ń sìn, mo gba wájú ibẹ̀ kọjá, kò ń ṣe mẹ́rin, kò ń ṣe márùn. Mo drive, èmi fúnra mi mo drive, torí mo lọ Ògèrè, mo lọ, mo gba bẹ̀ gan, mo lọ Ìbàdàn, mo gba old road yẹn, mo fi lọ Ìbàdàn láti Ṣàgámù. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni wípé a ní àwa àwọn tòǹdó náà, àwọn tòǹdó náà máa jẹ́rìí sí pé governor àwọn ọmọ ilé ìyá, ilé bàbá tó ti jáde. Nǹkan tá à ń sọ nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹnu wa máa kò, ó lè máa kò tán bọ́, ẹnu wa kò. Ẹ jẹ́ á kúrò nínú oko ẹrú, ẹ jẹ́ á jọ pẹnu pọ̀. Àmọ́ ipá àwọn tó ń jẹ wá lẹ́yìn ẹsẹ̀ wọ́n pọ̀ bọ̀, àwa tá nígbàgbọ́ nínú ẹ̀, Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kí kó bàjẹ́ fún wa láéláé. Torí ọ̀pọ̀lọpọ̀ nínú wa kò ń ṣe wípé nǹkan tá a fẹ́ rí ń bẹ̀ òun gangan ló bóyá ipò ni mo mean, bóyá ipò téèyàn fẹ́ gbà tàbí nǹkan kan náà. Ọ̀pọ̀lọpọ̀ ń wò wípé báwo lọ́jọ́ iwájú àwọn tán tí wáyé, báwo lè fẹ́ rí òun ní gbogbo eléyìí. A wá kí àwọn ẹgbẹ́, ẹ jẹ́ kí a gbé àwọn iṣẹ́ ribiribi tó ń ṣe lára ẹ̀ náà lélẹ̀. Wọ́n ṣiṣẹ́ ribiribi yàyà mẹ́fà fún ìran Yorùbá. Gẹ́gẹ́ bí mo máa ń sọ ní gbogbo ìgbà tí n bá ṣe program wípé àwọn kan wà, wọ́n gbójú jáde, àwọn kan wà, wọ́n gbójú jáde, wọ́n ń ṣiṣẹ́ takuntakun, wọ́n ń ṣiṣẹ́ ribiribi. Mélòó la fẹ́ kà nínú wọn? Bọ̀ díẹ̀ náà a lè mẹ́nu bà ẹyọ kan nínú wọn lọ́jọ́ títí òní, wípé wọ́n kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, kò ní sú wọn, kò ní rẹ̀ wọ́n, ẹgbẹ́ wọn ò dẹ̀ ní dàrú, kò ní túká ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká wo àwọn nǹkan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde.
Bẹ́ẹ̀ ẹ̀wà yàtọ̀ fún ẹ̀wà dòdò, ẹ̀wà beans rẹ̀ èrè là ń pè ní tútù, àmọ́ tá a bá ti gbé e kaná, ó ti di ẹ̀wà. Bẹ́ẹ̀ ẹ̀wà yàtọ̀ fún ẹ̀wà dòdò, ẹ̀wà beans, rédò, ẹ̀wà beauty tàbí adornment. Ilé Ẹ̀kọ́ yá, ẹ jẹ́ ká lọ ká ṣàmúlò oore ọ̀fẹ́ tá a ní láti jàǹfààní ẹ̀kọ́ tó yanrantí nípa kíkọ, kíkà àti ká sọ èdè Yorùbá pọ́nbélé. Ilé ẹ̀kọ́ ìgbàlódé tápapọ̀ Yorùbá Diaspora Mega Rally ṣàgbékalẹ̀ lórí ìtàkùn afẹ́fẹ́ ayélujára, Yorùbá Language Online Classes. Ìforúkọsílẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí fún ètò ẹ̀kọ́ sáà tuntun tí kíláàsì sì máa gbéra sọ lọ́jọ́ 2 oṣù kẹta ọdún 2024 ní gbogbo aago 12 títí di agogo 7 ọ̀sán, 12 to 2 Eastern Time, tó ń jẹ́ agogo 5 títí di aago 7 ìrọ̀lẹ́ ní UK àti Nigerian time. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti forúkọsílẹ̀ jákèjádò àgbáyé, ẹ kàn sí www.megarally.org. Bákan náà ni ẹ lè fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí info@megarally.org. Ẹ sì lè pè tàbí kẹ́ WhatsApp +1 803 846 1116 tàbí +1 347 996 1800. Ó sì lè jẹ́ +1 416 992 2189. Ẹ má gbàgbé wípé ọjọ́ 2 oṣù kẹta ni kíláàsì máa bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ tọmọdé tàgbà jákèjádò àgbáyé ní ilé ẹ̀kọ́ yìí wà fún. Èdè Yorùbá, èdè tó wuyì, èdè Yorùbá, èdè pàtàkì láwùjọ àwa ẹ̀dá láyé.
A dúpẹ́ ní ọwọ́ àwọn Mega Rally ní àpapọ̀, láti orí chairman wọn títí dé ibi tó dé, gbogbo àwọn àgbààgbà ń bẹ̀, gbogbo wọn pátápátá la kí. Àwa rí iṣẹ́ ribiribi tó ń ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ náà ò ní dájú dé. Wọ́n ti bẹ̀rẹ̀, àìmáni ṣe mọ́, Ọlọ́run kò ní í fi sí wọn lọ́kàn. Nǹkan tó máa dà wọ́n rú, Ọlọ́run ò ní jẹ́ kó dé bá wọn. Wọ́n ṣe ń náwó tán nọra, àwọn ọmọ Yorùbá wọ́n mọ rírì wọn, wọ́n dẹ̀ mọ iyì wọn. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ kọ́ Yorùbá bíi tèmi báyìí, àwọn numbers tẹ máa pè láti get more information, òun ló ti wà ń bẹ̀ yẹn. Fún ìran wa náà ni, ní agbára lọ́wọ́ Ọlọ́run, àní fi ìran wa, àní fi pàtàn lágbára lọ́wọ́ Ọlọ́run. Èyí tá a fẹ́ mú wá lọ́jọ́ títí òní, òun ni àwọn leader. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn leader táwọn pè bẹ́ẹ̀ wípé leader of tomorrow, ibi tán bá wọn dé now.
Burial grounds to excavate dead bodies. There is an evil practice in Sierra Leone where people smoke the bones of dead bodies. They go out to burial grounds to excavate dead bodies and take their bones. They crush the bones and mix it with other substances. They call it kush.
Oh, this is another one.
Yeah. Come, come.
Ah.
See inside, come here.
So the coffin and everything is there, but they just took the bones.
Yeah.
Wow.
Taking all the bones.
They're taking the bones.
Yeah.
How many graves destroyed, you said?
It's more than thousands.
This drug combination makes the abusers to behave like zombies. A medical expert has this to say.
It's an ever-changing phenomenon. One time you hear they have added.
A medical expert has this to say.
It
makes the abusers to behave like zombies.
Ọlọ́pàá leléyìí o, is a police officer, òun lẹ tún rí yìí o. Police officer, òun ló tún sùn tó wà, tó jókòó sílẹ̀ tó wà bí zombie yìí o.
A medical expert has this to say.
It's an ever-changing phenomenon. One time you hear they have added formalin, before you know it, they have added something else. But the recent substance that has been added now is the human bone. Human bone contains a lot of sulfur, and sulfur has the potential of giving that feeling of high.
Beware of drug abuse.
Náà mú kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ṣe bọ́n ní àwọn leader of tomorrow, wọ́n ní ẹ wo ibi tán bá àwọn leader of tomorrow dé. Ẹni tí ò níṣẹ́, tí ò lábọ̀, ìyá tó bí gangan fúnra rẹ̀ gbọ̀ngbọ̀n ò níṣẹ́, kò ní ààbò, débi wípé ó tiẹ̀ fẹ́ ní kí ọmọ gbà. Nínú ayé tá a wà yìí nísìnyí, lọmọ 40 years old ló ti ń kúrò nínú ilé tí ò lè dá, kò lè manage inú ilé mọ́, kò lè manage ibi tó rent tó ń gbé mọ́. Ó ń láti lọ ní òkè ìyàwó níbi tọ́rọ̀ yìí dé ńsìn, ìwọ lọ máa gbé lọ́dọ̀ àwọn parent ẹ, jẹ́ kóun náà padà lọ sọ́dọ̀ àwọn parent tòun, so that tí nǹkan bá ta bá bẹ̀rẹ̀, ká tún bẹ̀rẹ̀ sí ní máa continue. Tí nǹkan bá ti wá ṣe bó yẹ kó ṣe, àá tún wá wọlé, àá tún padà. Èèyàn mélòó ló lè ro irú inú bẹ́ẹ̀ yẹn? Ọ̀pọ̀lọpọ̀ wọn, irú àwọn nǹkan báyìí ó máa jẹ́ kán fi ọmọlúwàbí wọn kán sọnù. Bọ̀ tó bá jẹ́ wípé eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn, ṣèjọba gan torí àwọn kan sọ pé ṣé gbogbo ẹ̀ náà ní tìjọba ni? Ìjọba adarí, báwo náà ṣe sọ wípé adarí inú ilé yìí dà, adarí inú ìlú yìí ní ìlú yìí dà?
Níbi tó jẹ́ wípé àìmọye ọmọ tó wà ní school tí ò tiẹ̀ ka nǹkan kan, ó ti lọ rí àwọn tó yẹ kó rí kó fún lówó. Tó bá dẹ̀ dìgbà tó máa gba result, wọ́n máa tún ló pass. Níbi tó jẹ́ pé àwọn tó yẹ kán fún ní ẹ̀tọ́ wọn fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Níbi tó jẹ́ pé àwọn náà promise wípé ẹ má worry, a mọ bí ìlú ṣe ń rí, a máa sponsor yín, a máa fún àwọn student, á fún wọn lówó. Èló náà fún wọn nígbà tí Buhari? Èló náà fún wọn? Àwọn leader of tomorrow, àwọn náà lélẹ́yìí.
Irú ìlú wo leléyìí? Ah, má ṣe.
Ṣé ẹ rí pé àwọn leader of tomorrow, ṣé ẹ rí wọn? Olè ò tún wá ká wọn mọ́nú ilé o. Property tó wà ń ta, wọ́n tún máa tú gate gan pàápàá property.
Àwọn people yìí ní gut ṣá.
Ok, ọmọ ẹ pọ́n fídíò wọn o.
Má ṣe.
Ọmọ ẹ pọ́n fídíò àwọn o. Ah, ó ga o, ó ga o. Ṣé ẹ rí nǹkan tó ń jí kó? Eléyìí ò tún ṣe tìjọba o, individual tún leléyìí o, eléyìí ò ń ṣe tìjọba o. Oh my God, oh my God. Àwọn leader of tomorrow, ọ̀nà dà tí wọ́n máa débẹ̀ ń sìn tó táwọn gan ò ní kó trillion. Ẹ wọ àwọn leader of tomorrow, leader of tomorrow, àwọn tó yẹ kán wà ní school. Ṣé gbogbo nǹkan tán tì yẹn, Ọlọ́run ló mọ bọ́n ṣe ń ṣe bọ̀ tán ń kó. Ẹ wò ó. Èèyàn kan ló fídíò wọn tán mọ̀, èèyàn kan ló fídíò wọn. Ibo là ń lọ? Ibo náà, ibi tán pè nílùú yẹn, ibo gangan gangan, ibo ló ń lọ? Ibo ló ń lọ? Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi. Ah, eléyìí pọ̀.
What are our leaders doing? One of my followers just sent this to me, and after watching this, my heart is aching.
This is another one o, àwọn leader of tomorrow.
Look at what our country has turned into. Look at this young man just like a zombie. What is happening to us in this country? What are our leaders doing? Where's the enforcement team? The drug enforcement team, where are they? The DEA, where are they? Our country has gone so, so, so bad off with drugs. Look at this young man. Look at this young man. And there are more people like him. Look at his face. Just look at him. Like somebody who's walking dead already. What has Liberia turned into? All of the youth. All of the youth. Drug is taking over our whole country, our entire system. Drug is eating the system. Is this what we want for our kids, for our brothers, for our sisters, for our mothers, for our fathers, for our sons, for our daughters?
Leader of tomorrow.
This is a hard question everybody need to ask himself or herself, themselves. Is this what we want? Is this what we want to continue living in? Drug has taken over our system, our country. The youth are dying.
They are losing themselves. What measures are being taken to eradicate drugs? Look at this young man. His whole life is wasted right now. This is so sad. Liberia is draining.
Kẹ́ lè mọ̀ wípé Nàìjíríà nìkan kọ́, Nàìjíríà nìkan kọ́, gbogbo continent Africa pátápátá pátápátá. Blame ta lélẹ̀? Ṣé gbogbo ìgbà la máa máa blame àwọn white, la máa blame àwọn France ní o, UK ní o, America ní o? Àwọn èèyàn wa gangan, àwọn president gangan gangan tó ń ignore nǹkan tó yẹ kán ṣe. Èyí tí mo kọ́kọ́ show lẹ́ẹ̀kan yẹn, Nàìjíríà nìyẹn o. Eléyìí Liberia ni o. Ó wá jẹ́ pé àwọn youth, àwọn tó ń pè ní leader of tomorrow, àwọn tó ń pè ní leader of tomorrow, àwọn leader of tomorrow, àwọn nìyẹn. Àwọn leader of tomorrow, àwọn nìyẹn. Brother mi àti sister mi, ìyá mi àti bàbá mi, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Bẹ́ẹ̀ ṣe kí mi pé mo kú ètò, mo kí n pé a kú bójú ọjọ́ ṣe rí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àwọn ọmọ wa wọn ò ní ṣìrìn, àwa gan à ní ṣìrìn. Bó ṣe le tó ní Áfíríkà, àwọn ìran wa tiwa ó máa rí tiwọn ṣe ń bẹ̀. A máa rí orí yẹn, a máa rí gbé jáde nínú òkùnkùn ayérayé tán fẹ́ ju gbogbo Áfíríkà sí yìí. Àwọn tó ń tán láwọn ń lead wa ni, àwọn gan ba future of tomorrow, àwọn gangan fúnra wọn náà bàjẹ́. Òyìnbó ń ṣe nǹkan, òyìnbó wá ń jí nǹkan ní Áfíríkà láti lè jẹ́ kí àwọn ìran tó ń bọ̀ tó hàn tí ì dé lọ́wọ́lọ́wọ́ kán rí nǹkan bá ní. But Áfíríkà, àwọn ń ta ọjọ́ èní, wọ́n tún ń ta ọjọ́ ọ̀la Áfíríkà. Ó ṣe ní láàánú. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ sí arákùnrin yìí.
More. What a sad story for us to cover here at MGP News tonight. Making history in the country, breaking the record. South African motorists will, as from tomorrow, pay 1 Rand 46 cents per litre more on the price of petrol. What a sad story for us to cover here at MGP News tonight. Making history in the country, breaking the record. South African motorists will, as from tomorrow, pay 1 Rand 46 cents per litre more on the price of petrol.
Ó bú sẹ́kún ni, ó bú sí ẹkún ni. Kí ló lè fa ẹkún? Kí ló lè fa ẹkún? Torí pé wọ́n fi owó kún owó epo. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè fún àwọn tí wọ́n ti ń ríra wọn gbà kúrò, tán dẹ̀ ti ń ṣe nǹkan tó tọ́ fún orílẹ̀-èdè wọn. Mo mọ̀ wípé ní ọjọ́ kan, láìpẹ́ láì jìnnà, àwa Yorùbá, àwa ọmọ káàárọ̀ oòjíire, a máa bọ́ nínú oko ẹrú yìí. Bó bá ṣe lè wù kó mọ, bó bá ṣe lè wù kó pẹ́ tó, ẹkún ń bọ̀ wá di ayọ̀ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. South Africa náà, àwọn náà ti ń ṣe iná bọ́n ṣe ń ṣe iná ní Nàìjíríà o. Àwọn wo ni? Àwọn tó ń darí wọn ni. Àwọn tí ó ń darí wọn ni. Nǹkan náà tí wọ́n ti ń pín iná ní South Africa. Èyí tẹ́ bá lè yàn ní South Africa, ẹ béèrè lọ́wọ́ wọn. Àwọn náà wọ́n ti ń tanná ní 1 hour, kán mú lọ ní 6 hours. Wọ́n ti ń tanná ní lọ́jọ́ lénìí, kán sọ wípé ọ̀la street mi ló máa kàn. Wọ́n ti ń ṣẹlẹ̀ ní South Africa. Àyàfi a ní mo sọ sẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà dẹ̀ ń sọ, tí Yorùbá tó bá kúrò kó fẹsẹ̀ méjèèjì dúró, Áfíríkà ti dáa, Áfíríkà ti dáa, because àwòkọ́ṣe rere òun làwa máa jẹ́. Bó dẹ̀ máa rí nìyẹn ní agbára ní ọwọ́ Ọlọ́run. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí. Mi ò fẹ́ jẹ́ kí fídíò yìí kó pọ̀ rárá rárá, so that ẹ lè bá wa pín.
Bóyá tiẹ̀ lè débi tán máa tún ti máa mójútó, tán bá mójútó ní 10% tẹ́lẹ̀, bóyá wọ́n lè máa mójútó ní 40% or 60% nísìn. Leader of tomorrow, àwọn leléyìí o, àwọn èyí táwa rí leléyìí, àwọn èyí tá a rí ńkọ́? Ìkan náà ṣì wà náà, but mo ti mo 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 torí mo lọ fún work, kò tí pẹ́ náà tí mo wọlé ńsìn, mo ní kí n sáré ṣe program tí mò ń ṣe lọ́wọ́ yìí. Mi tó bá jẹ́ pé mo mọ̀ ni màá ti mi ò ráyè láti prepare fídíò yẹn dáadáa. Ìkan náà wà tó jẹ́ wípé ó mú nǹkan báyìí ni, bó ṣe ń larí mọ́gi ló ń larí mọ́ gbogbo everything torí ló ń larí mọ́ àwọn èèyàn láti wá dé mọ́lẹ̀ sára ibì kan. Òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí. Wọ́n dẹ̀ tún wá ń push ẹ̀, bọ́n ṣe ń push ẹ̀ láti Ghana wọ Nàìjíríà, ló ń push ẹ̀ láti Nàìjíríà wọ ibì kan, ló ń push ẹ̀ láti ibì kan wọ ibì kan, tó fi jẹ́ wípé especially ìgbà tówó náà tún fi lọ òkè, wọ́n máa táwọn bá send owó láti bóyá Amẹ́ríkà, London ni tàbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, owó tán máa fi tán bá ti ṣe ní Nàìjíríà, owó púpọ̀ ni wọ́n máa lè fi ra nǹkan tó pọ̀, wọ́n máa lè distribute ẹ̀ kákàkiri. Leader of tomorrow, àwọn olórí wa, kí ló ń wò? Àwọn governors, àwọn rep, àwọn gbogbo àwọn senate tó ń dìbò fún, kí ló ń wò? Àwọn tó ń yàn sí post yẹn gangan, láti ìgbà tó jẹ́ pé tó bá bribe wọn, ó ti tán náà ni. Ibo la wá ń lọ? Báwo ni future of tomorrow, leader of tomorrow, gbogbo ẹ̀ tomorrow òun là ń rí. Tó bá wá continue lọ báyìí, another one year or 2 years, ẹ mọ bá Africa máa ṣe rí. Ẹ bá mi fílẹ̀ ní comment section. Ṣóyìnbó àwọn white yẹn tán kó wa lẹ́rú, ṣáwọn náà la yìí máa blame ńsìn, tàbí òbí la fẹ́ blame? Toró bí mi gan, ó ti ṣán lọ láti àárọ̀ o, tó fi wà nínú ilé pẹ̀lú family, bóyá ló lo 2 hours ni o. Ìgbà tí bàbá kúrò nílé ní 5 o'clock, ìgbà tó máa wọlé, 2 ti lù o. Mo kàn máa imagine gbà mí ni pé báwo làwọn èèyàn, nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ pé ní Nàìjíríà, èèyàn 40, èèyàn 30, ẹ ó sùn kò jí kó. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú UK nsìn, wọ́n ń protest nsìn lórí ọ̀rọ̀ age. Wọ́n ló tún di 60 something, bóyá 67 ló fẹ́ fi obìnrin sí. Kí ló fà á? Kí ni reason? Ṣe mọ̀? Ẹ bá mi fílẹ̀ ní comment section bọ̀ máa sọ. Wọ́n ní because àwọn èèyàn young sí, because tó bá rọ wọn 60 years míì gan pàápàá gan, tí ò bá sọ age ẹ̀ fún ẹ gan, ó máa fún ní 45 ni. Tó bá rí 70 míì gan pàápàá gan, a máa rí ẹni tó wà ní 70 ẹgbẹ́ gan tó máa lóun fẹ́ fẹ́, òun ò má ìdẹ̀ pé jẹ́ ká jọ fẹ́ra wà, ìwọ gan ó ìdùnnà ó ṣe é rí. Ẹ béèrè, ẹ lọ yẹ̀ wò lórí Google wípé nǹkan tí mo sọ yìí, ó ń ṣẹlẹ̀ nínú UK lọ́wọ́lọ́wọ́ yìí. Ibẹ̀ lẹ máa ti rí ọmọ Yorùbá tó bá ti bọ́lẹ̀ ní Murtala Airport báyìí, tó bá rójú àwọn èèyàn báyìí, ẹ̀rù máa bà ẹ́ ní. Àwọn èèyàn máa wò ṣàkó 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 báyìí ni, because ara ẹlòmíì gan kókò pa kẹ́kọ̀ọ́ fara gbára yín báyìí. Ìṣó nǹkan tó máa sọ sí ẹ, because my dear o kò wá settled, òun kò get ara ẹ̀, ara ń kán. Bóyá bó ṣe ń lọ yẹn gan, kò ní 10 kọ́bọ̀ lọ́wọ́. Ẹni tó fẹ́ rajà lọ́wọ́ ẹ̀gbọ́n Nàìjíríà, mo ti rí ó fẹ́ rajà lọ́wọ́ èèyàn, ara máa kán. Bóyá ó kàn ní kíní 5,000 ní ẹ 5,000, ó kọ́ ẹ tẹ́ ẹ bá ra, ẹ move, ẹ move, ẹ kúrò, ẹ jẹ́ kẹ́lòmíì ṣe kíní. Ẹni tó fẹ́ rajà lọ́wọ́, because ara ń kán. Bóyá ọjà tó gbà síbẹ̀ gan, bóyá ó ti short, bóyá nǹkan yẹn gan, bóyá kò sílẹ̀ lórí ẹ̀. Everybody wà settled, ara ń kán everybody. Mo rí fídíò kan níjẹta bí jẹrin ni, fídíò náà funny gan ni. Wèrè tó ń lọ àti ẹni tí ò ya wèrè. Wèrè yẹn kàn fẹ́ gba ní blow ni. Ẹni tí ó rí ẹ pé yẹn, tẹ́ bá rí bó ṣe bo wèrè yìí, because ara ń kó òun gan náà, ó nà án tó jẹ́ wípé ó ti bóyá ó ti gbàgbé pé wèrè gan ni. Ìyẹn kàn tiẹ̀ halẹ̀ mọ́, ṣe mọ̀ pé wájú kan kàn sá sẹ́yìn. Ara ń kán, ara ń kán. Ó yẹ wá sọ fún mi, ẹ sọ, ẹ jẹ́ ká jọ wò, ẹ jẹ́ ká jọ wò ó. Ẹbí ta ni? Lóòótọ́, lótìtọ́ àti òdodo, àwọn òyìnbó yìí, wọn ò fẹ́ jẹ́ ká rí èrè oko wa jẹ. Wọn ò fẹ́ jẹ́ ká rí èrè oko wípé Ọlọ́run ló dá wa sí Áfíríkà, kò mọ̀ọ́mọ̀ dá wa sí Áfíríkà ni. Wọn ò fẹ́ jẹ́ kí a rí èrè nǹkan tọ́lọ́run fún wa yẹn, wọn ò fẹ́ jẹ́ ká rí kó jọ, ká rí jẹ. Òun ní ìdààmú, wàhálà gbogbo ẹ̀ yìí ló ṣe ń lọ, ló ṣe ń pọ̀, ló ṣe ń pọ̀ sí bí nǹkan míì. Brother mi àti sister mi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa fi Ẹ bá wa fi comment yín sílẹ̀ ní comment section. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ bá wa subscribe so that anytime tá a bá ṣe program, ẹ lè jẹ́ ẹni àkọ́kọ́ tẹ máa bá wa tó máa fún ní notification. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Ó gbẹ̀yìn tẹ̀ ń bá wa dá sí ọ̀rọ̀ charity wa. Oṣù yìí kún ti parí, oṣù ayọ̀ náà dẹ̀ ló máa bọ́ sí. Ire ayọ̀ tá a kó wọ February, ó máa bá wa wọ gbogbo oṣù tó ń bọ̀ ní àti ọdún tó ń bọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àní fèèyàn kan wa ṣe àwátì, àní jọ ẹni tán wá. God bless you. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kí mi, àtẹ̀yin tẹ́ fi comment sílẹ̀, àtẹ̀yin tẹ́ fi sílẹ̀ gan, ẹ ṣé gan ni, àtẹ̀yin tẹ́ ti bá wa pín kó tiẹ̀ tó dí pé ẹ̀ ń gbọ́ nǹkan tá à ń sọ. Mo jẹ́rìí àwọn kan wípé wọ́n máa ti tẹ share button. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ogun ayé wa òun ló ó máa máa lọ ni. Ìbànújẹ́ ayé wa ó máa máa forí ṣángbó ni. Eré ayọ̀ ìdùnnú òun ló máa máa wá wa rí. A kí àwọn mega rally lẹ́ẹ̀kan sí wípé fún nǹkan àǹfààní fún àwa tá a gbọ́ Yorùbá báyìí tán gbé jáde. Ẹ̀yin tẹ́ bá fẹ́ register, gbogbo ibi tẹ́ máa ti get in touch pẹ̀lú wọn, òun náà ti fi sílẹ̀ ńbẹ̀ yẹn. Ẹ ṣé gan ni, a kú bójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ ṣúyọ lọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ á máa yọ fún wa ní lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun làyè ọpẹ́ máa fi máa yọ. God bless you. One love. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.